Ẹni mọ Ísírẹ́lì ò ṣe. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àánú rẹ̀ lórí ayé rẹ̀, fún àánú rẹ̀ lórí ọmọ rẹ̀ gbogbo. Jésù mà ṣe. Jésù ṣe. Ẹ kó dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá. Olùgbàlà ó ṣe. Ọba tó ń pa wá mọ́, tó ń dá wa sí. Ọba tó ń pa wá mọ́. Ọba tó ń dáàbò rẹ̀ bò wá. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe. Ọba tó ń dáàbò rẹ̀ bò ọmọ rẹ̀. Olùgbàlà ó máa ṣeun. Jésù máa ṣeun. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Olùgbàlà ó máa ṣeun. Mo yìn ọ́. Jésù ṣeun. Jésù ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó máa ṣe o. Ọba ńlá ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ńlá tó ń ṣe. Fún oore ńlá àánú àti ààbò rẹ̀ tó rí gbà. Ọwọ́ agbára ńlá tó kó Ọyọ lọ́wọ́ ewu gbogbo. Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọlọ́run tí ń pa ọ́ mọ́. Olùgbàlà ńlá tí ń pa ọ́ mọ́ tó ń dá wa sí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó ṣe o. Mo yìn ọ́. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́. Mo yìn ọ́ lógo. A yìn ọ́. A gbé ọ ga sẹ́. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ àánú. Oore ọ̀fẹ́ ààbò rẹ lórí ayé wa gbogbo. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣeun. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga láàárọ̀ yìí. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí lógo fún oore ààbò lórí ayé rẹ gbogbo. Oore ìpamọ́ lórí ọmọ rẹ gbogbo. Lórí iṣẹ́ rẹ ni, lórí ilé rẹ. Pé Jésù ṣeun. Ẹni ọmọ Ísírẹ́lì, mo yìn ọ́. Fọwọ́ agbára ńlá tó fi kàn mí. Mo yìn ọ́ fún ìpamọ́ rẹ lórí ayé mi. Jésù mà ṣe. Jésù mà ṣe. Àràbádá oore t'Olúwa ṣe lórí ayé mi. Ó tóbi, ó tóbi, ó sì jù bẹ́ẹ̀ lọ. Ẹ kó dúpẹ́ fún oore ńlá yìí. Jésù ṣe. Olùgbàlà ó mà ṣeun. Ẹni ọmọ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni ọmọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tí ń pa mí mọ́ tí kì í tòògbé tí kì í sùn. Olùpamọ́ mi, olùjí mi, mo yìn ọ́. Aláàbò mi, mo gbé ọ ga. Fún àánú ńlá tí mo rí gbà lọ́wọ́ ìwọ Ọlọ́run alààyè. Fún àánú tí mo rí gbà lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ìwọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí jẹ́ pé ojúmọ́ rí mọ́ bọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tí ò jẹ́ ó rìnrìn àrè. Ọba tí ò jẹ́ ó sọnù. Ọba tí ò jẹ́ káyé jà ọ́ lólè. Olè ara, olè ẹ̀mí ò jà ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ọ̀tá fẹ́ jà ẹ́ lólè. Ọlọ́run ni ò jẹ́ ẹ̀. Ọba tí ò jẹ́ kí olè ẹ̀mí jà ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun o. Ẹni ọmọ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ mo gbé ga. Ìwọ mo yìn lógo fún oore rẹ lórí ayé mi. Ìwọ mo yìn lógo fún oore rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ìwọ mo yìn lógo fún oore rẹ nínú ilé mi, lórí ẹbí mi, nínú ilé mi, Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ oore ńlá. Oore tó ṣe fún mi. Oore yìí ó mọ̀ pọ̀ o. Ó pọ̀ ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí n dúpẹ́. Oore rẹ mà pọ̀. Ó pọ̀ ju yanrìn òkun lọ. Mélòó ni n ó rò? Àfi kí n ṣá máa dúpẹ́.
Mélòó ni n rò, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ni n ó rò nínú oore Jésù ṣe? Mélòó ni n ó rò nínú oore Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju òkun lọ. Mélòó ni n rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni n rò, àfi kí n ṣá máa dúpẹ́. Olúwa, Olúwa mi o, orúkọ rẹ kí ni ìtú. Olúwa, ẹni tó lágbára jùlọ o, orúkọ rẹ kí ni ìtú. Orúkọ rẹ sá kí ni ìtú. Orúkọ rẹ kí ni ìtú. Orúkọ rẹ sá kí ni ìtú. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Mo gb'Olúwa ga, ó tóbi. Kábíyèsí. Ó tóbi. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Mo gb'Olúwa ga, ó tóbi lórí ilé mi ni. Ó tóbi. Mo gb'Olúwa ga, ó tóbi. Màmá gbéga sẹ́. Ó tóbi. Mo gb'Olúwa ga, ó tóbi sẹ́ o. Ó tóbi. Ẹ bá mi gbéga sẹ́, gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Mo gb'Olúwa ga, ó tóbi sábíyèsí mi. Ó tóbi. Óyá, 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 óyá. Ó tóbi lórí ọmọ rẹ ni. Ó tóbi lórí rẹ ni sẹ́. Ó tóbi.
Ńlẹ̀ ojúmọ́ ire mọ́ bá ọ ni. Ojúmọ́ ayọ̀ ó mọ́ bá ayé rẹ ni. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Óyá óyá o, ijó rẹ̀ dà. Ọpẹ́ ọpẹ́ rẹ̀ dà sẹ́. Óyá óyá fífún sẹ́. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún lórí ọmọ mi ni. Lórí aya mi sẹ́. Lórí ilé rẹ o. Lórí ẹbí rẹ o sẹ́. Ọpẹ́ ò kì í pọ̀jù níwájú Ọlọ́run. Fífúnṣẹ́ o. Oore rẹ̀ lórí ayé rẹ ni. Jésù, mo máa dúpẹ́ o. Ó ń yọ̀. Ọba mímọ́ ló ṣoore fún mi o. Mo ní ó ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Ayọ̀ mi pọ̀ sẹ́. Fún mi o. Mo dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, èyí tí ò ń jẹ́ kí n rí Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa dáríjì. Àánú rẹ kó fọhùn fún mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí n rórí ọ̀fẹ́ rẹ gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí Ọlọ́run gbóhùn rẹ lónìí. Ẹ kò pe Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ̀ṣẹ̀ ìran, ẹ̀ṣẹ̀ ìdílé, èyí tí ò ń jẹ́ kí àánú Ọlọ́run pọ̀ lórí ayé mi. Olúwa dárí àṣídè mi jì mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n rí àánú gbà. Ẹ kó porúkọ Jésù, ẹ kó béèrè fún àánú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣàánú mi. Àánú mi ni kó ṣe, bàbá. Bẹ́ẹ̀ kó ṣàánú ayé mi tọmọtọmọ. Bẹ́ẹ̀ kó ṣàánú ẹbí mi tilétilé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí ní àárọ̀ yìí o. Olúwa ṣàánú fún mi. Porúkọ Jésù, kó fi gbà ọ̀tún pẹ́, kó fi gbà ọ̀tún kàn mí. Kó jẹ́ kí ìgbà ọ̀tún, ìgbà àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ mi lọ. Ask the Lord to have mercy upon your life. Àánú ni kó ṣe fún mi láàárọ̀ yìí. Ọlọ́run sọ pé òun ó ṣàánú fún ẹni tí òun ó ṣàánú fún. Kò ṣe é mú sí, kò sì ṣe é bá jà. Kò ṣe é mú, kò sì ṣe é bá jà. Wọ́n á pè wọ́n ní kó béèrè lọ́wọ́ rẹ̀ kó ṣàánú fún ọ. Wọ́n ní kó Olúwa ṣàánú fún ayé mi o. Wá ayé mi ìrí àánú ńlá gbà. Olúwa fi àánú bí ayé mi wò. Olúwa fi àánú rẹ bí ayé mi wò. Ọlọ́run porúkọ Jésù. Olúwa fi àánú rẹ wọnú iṣẹ́ mi wá. Olúwa fi àánú rẹ gba ọ̀nà mi. Jésù ṣàánú fún mi. Má jẹ́ n pàdánù rere. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú ńlá gbà. Olúwa jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Somebody ask God for his mercy. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú ayé mi sẹ́. Olúwa ṣàánú ìrìn àjò mi. Somebody ask the Lord to have mercy upon your life. Sọ fún Ọlọ́run kó ṣàánú rẹ. Olúwa ṣàánú mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run ní àṣálẹ́ yìí. Níbi àyè ńlá, Olúwa bá mi pàdé. Olúwa bá mi pàdé níbi àyè ńlá. Fẹ́ kó pe Jésù mi tó wà. Ọlọ́run mi, bá mi pàdé. Olúwa jẹ́ kí n rí ọ. Jẹ́ n rí ọ lákòókò yìí. Olúwa jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Jésù jẹ́ n rí ọ.
Olúwa, fohùn lé mi lọ́wọ́, jẹ́ n rí ọ, bá mi pàdé. Orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Ẹ porúkọ Jésù dábí tó wà sẹ́. Olúwa, jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Mo wọ́ ọ wá láàárọ̀ yìí, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Mo tọ̀ wá láàárọ̀ yìí, jẹ́ n rí ọ. Ṣe ọkàn rẹ payá ni. Olúwa, jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Olúwa, fi ara rẹ hàn mí. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run, fi ara rẹ hàn mí láàárọ̀ yìí ni. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi. O Olúwa, fi ara rẹ hàn mí. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi. Orúkọ Jésù. Mokotoko rabakatakayaba. Masotototolekelebo shikiyaba. Olúwa, fi ara rẹ hàn mí. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi. Ask the Lord to manifest himself, to reveal himself to you. Olúwa, fi ara rẹ hàn mí. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, fi ara rẹ hàn mí láàárọ̀ yìí. Ẹni mọ Ísírẹ́lì, sọra rẹ di mímọ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀ fún ayé mi. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó sọra rẹ di mímọ̀ fún ọ. Olúwa, fi ara rẹ hàn mí. Jésù, sọra rẹ di mímọ̀ fún ayé mi. Orúkọ Jésù. Olúwa, fi ara rẹ hàn mí. Olúwa, sọ ògo rẹ di mímọ̀ fún mi. Ní orúkọ Jésù, Olúwa, fi ara rẹ hàn mí. Ó yá, sọra rẹ di mímọ̀ fún mi. Láàárọ̀ yìí, Olúwa, fi ara rẹ hàn àwọn èèyàn yìí. Sọra rẹ di mímọ̀ fún mi. Sọra rẹ di mímọ̀ fún ayé wọn. Sọra rẹ di mímọ̀ fún iṣẹ́ wọn. Sọra rẹ di mímọ̀ fún ọ̀nà wọn. Ẹ gbàdúrà pé kí Ọlọ́run kó fi ara rẹ̀ hàn ọ́. Pé kí Ọlọ́run kó sọra rẹ̀ di mímọ̀ fún ọ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Gbogbo ẹrù wúwo mi láàárọ̀ yìí, Olúwa, sọ̀kalẹ̀. Gbogbo àjàgà mi, Olúwa, já. Gbogbo ẹrù wúwo ayé mi, Olúwa, sọ̀kalẹ̀. Orúkọ Jésù mi tó wà sẹ́. Gbogbo ẹrù wúwo ayé mi, Olúwa, sọ̀kalẹ̀. Gbogbo àjàgà mi já láàárọ̀ yìí. Orúkọ Jésù. Gbogbo ẹrù wúwo ìtìjú. Gbogbo ẹrù wúwo àmúbọ́. Gbogbo ẹrù wúwo ẹ̀gàn. Olúwa, sọ̀kalẹ̀. Olúwa, àjàgà mi já láàárọ̀ yìí. Orúkọ Jésù, àjàgà ayé rẹ ó dẹ kó já. Àjàgà ayé rẹ ó dẹ kó já. Gbogbo ẹrù tí mò ń gbérí kiri, Olúwa, sọ̀ mí kalẹ̀ lónìí. Jẹ́ kí ayé mi kó ní ìsinmi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Jẹ́ kí ayé mi kó ní ìsinmi. Porúkọ Jésù mòólè àṣàdáyà kàdàbò. Jẹ́ kí ayé mi kó ní ìsinmi. Gbogbo ẹrù ayé mi, Olúwa, sọ̀ kalẹ̀. Ó yá yá ń bolo wá sẹ́. Ẹrù ìtìjú yẹn ó dẹ kó dòfo lónìí o. Ẹrù ẹ̀gàn yẹn, lórúkọ Jésù, ẹ kó di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ porúkọ Jésù sẹ́. Ẹrù ayé mi, Olúwa, sọ̀ mí kalẹ̀. Gbogbo àjàgà mi, Olúwa, já. Gbogbo àjàgà lọ́rùn mi, Olúwa, já. Gbogbo àjàgà ìtìjú, Olúwa, já. Every load of your life, every load in your life, the Lord should take the load of failure off. Gbogbo àjàgà ayé mi, Olúwa, já. Ẹrù ayé mi, Olúwa, sọ̀ kalẹ̀. Ẹ gbàdúrà. Ó dán kí ẹrù rẹ lórúkọ Jésù kó dópin lónìí. Gbogbo àjàgà ìtìjú, gbogbo àjàgà ẹ̀gàn, àmúbọ̀ àtàṣetì, ẹ lórúkọ Jésù, ìdíwọ́ àti ìdènà, àpò orúkọ Jésù. Gbogbo àjàgà ayé mi, Olúwa, já lónìí. Gbogbo ẹrù wo tí ayé gbèrú mi, Olúwa, sọ̀ mí. Olúwa, fi òpin sí ìbànújẹ́ mi. Olúwa, fi òpin sí ìtìjú mi. Orúkọ Jésù, pé kí Ọlọ́run kó fi òpin sí ẹ̀gàn ayé rẹ lónìí. Kí Ọlọ́run kó fi òpin sí ìdààmú rẹ lónìí. Ẹ porúkọ Jésù. Ó yá, fi òpin sí ìṣòro ayé mi o. Ìṣòro ayé mi yóò dópin. Ìṣòro ayé mi yóò dópin. Ìtìjú mi yóò wọlẹ̀. Your shame, the Lord go back God to remove your shame. Ní orúkọ ìbànújẹ́ mi yóò dópin. Ìtìjú ayé mi yóò wọlẹ̀. Ó yá, ó yá, ó yá. Máa sódò kó pa látàyè. Ẹ jẹ́ n ráàánú gbà. Ẹ jẹ́ n ráàánú gbà. Ẹ.
Ẹ jẹ́ ráàánú gbà. Ah, ẹ jẹ́ ráàánú gbà. Ó, ẹ jẹ́ ráàánú gbà. Ẹ jẹ́ ráàánú gbà. Ẹ jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ jẹ́ ráàánú gbà. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, porúkọ Jésù. Ní orúkọ Jésù, ẹ jẹ́ ráàánú gbà. That the mercy of God will locate you right now. Ẹ fàánú gba ayé mi o. Ẹ fàánú gbọ̀nà mi sẹ́. Ní orúkọ Jésù. Ẹ fàánú gbà mí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká porúkọ Jésù. Olúwa, fi àṣeyọrí bò mí ní àṣírí lónìí. Olúwa, fi àṣeyọrí bò mí ní àṣírí. Olúwa, fi ohun rere bò mí ní àṣírí. Gbà mí àdàkíkì ìtìjú ẹ o. Ayé tí ń dóde ẹ o. Ayé tí ń retí pé ojú máa tì ẹ filẹ̀ àgbà. Láìpẹ́ gbogbo wọn máa wọlé school láìpẹ́, a máa rí bóyá ó máa rí school wọ̀. Ẹ o. Láìpẹ́ yìí gbogbo ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa ṣe lè tó máa ṣe. Ṣèbí láìpẹ́ yìí wọ́n máa sọ pé owó ilé rẹ̀ díù. Ẹ o. Bẹ́ẹ̀ ni. Láìpẹ́ wọn ni a máa mọ̀ náà. A máa mọ̀ very soon bóyá ó pass àbó fail ni. Ẹ o. Láìpẹ́ a máa mọ̀ náà. Ṣé wọ́n mọ̀ à ń béèrè daddy wọn láti jọ yìí ni àmọ́ ibi tán wọ́n ti ń dúró. Ẹ o. Olúwa, fi àṣeyọrí bò mí ní àṣírí. Olúwa, fi ìbùkún bò mí ní àṣírí. Olúwa fẹ́ that the Lord should cover you with glory. Olúwa, fi ọmọ tí mò ń wá bò mí ní àṣírí. Èmi ò mọ tó ń gbàdúrà fún. Olúwa, fi ìbùkún rẹ bò mí ní àṣírí. Ayé ń dẹ fílẹ̀ ṣe sọ pé òun lówó ni, a máa mọ̀ bóyá ó lówó láìpẹ́ yìí náà. Ẹ porúkọ Jésù. Olúwa, fọwọ́ rere bò mí ní àṣírí. Ó yá, porúkọ Jésù. Olúwa, bò mí ní àṣírí náà ọdún yìí, àṣírí mi má jò tú. Olúwa, bò mí ní àṣírí, fi ògo bò mí ní àṣírí. Ayé má jò yẹ̀yẹ́ mi. Olúwa, dáṣọ ró mi lónìí, má jẹ́ rìn wòwò. Ẹ porúkọ Jésù. Olúwa, dáṣọ ró ayé mi lónìí, má jẹ́ rìn wòwò. Wọ́n lanu kó gbàdúrà, ò bá pe Jésù kó fi ògo ohun tuntun bò ọ́ láṣìírí ni o. Kọ́wọ́ rẹ kó tókè láyé, kójú mọ́ bá tì ọ́. Ó yá, ó yá, ó yá, ń bolo wàṣẹ́. Ayé ń dúró, àwọn èèyàn ń retí o. Olúwa, fi ògo rẹ bò mí ní àṣírí. Bá ń fìwé ìgbélu tí mo ti ń wá, bá ń bò mí ní àṣírí. Ó mọ̀ sí pé tó ti wà ń bẹ̀ kan lè kó lè ní ebo kó lè wálé ẹjọ́ ẹ ìwọ kẹ rí màṣáńdàrí àbùkàfàlíà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ ò mà ń dàka, ó ń sùn kájí enterprises ló wà, kò ríbi kan tó ń lọ, ẹ lọlé ẹ bá ń bẹ̀. Ẹ màṣáńdàrí àbùkàfẹ́rẹ́ sáyà. Orúkọ Jésù. Olúwa, fi iṣẹ́ tí mò ń wá bò mí ní àṣírí. Ó yá, ó yá, àṣírí mi ò gbúdọ̀ tú. Olódùmarè ò gbúdọ̀ yẹ̀yẹ́ mi. Ọlọ́run, lanu kó gbàdúrà kọ́lọ́run kó fún rere bò ọ́ ní àṣírí. Ayé ń dóde, wọ́n ń retí o. Ní orúkọ Jésù. Olúwa, bò mí ní àṣírí ohun rere. Wọ́n ń béèrè pé báwo ní ṣe ṣe. Olúwa, bò mí ní àṣírí ohun rere. Ó yá, ó yá, orúkọ Jésù yẹn. Ó na kí Ọlọ́run kó bò ọ́ láṣìírí ní ọdún yìí. Àṣírí rẹ ò gbúdọ̀ tú. Ó yá, ó yá, ó yá, ojú ò gbúdọ̀ tì ọ́. Ní kárí àbàkàtà, ayé ò gbúdọ̀ kẹ́gàn rẹ sẹ́. Olúwa, fún rere bò mí ní àṣírí. Ẹ daṣọ ògo ró mi. Ẹ daṣọ ẹwà ró mi. Ní orúkọ Jésù. Ẹ daṣọ ìbùkún ró mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Kọ́lọ́run kó bò ọ́ láṣìírí. Kọ́lọ́run kó bò ọ́ láṣìírí ní orúkọ Jésù. Kó bò ọ́ láṣìírí lórílẹ̀-èdè ẹ. Kó bò ọ́ láṣìírí ní ìrìn àjò ẹ. Kó rere mú jáde ńbẹ̀. Kójú mọ́ bá tì ọ́. Andalabakusata lè brendo tó prede sèténdì rìbùkó pàgùtà. Ó yá, ó yá, ó yá, màmá. Orúkọ Jésù dáadáa. Níbo ló wà sẹ́? Ó yá, gbàdúrà. Ọlọ́run kó bò ọ́ láṣìírí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ orúkọ Jésù. Ẹ jẹ́ rírí gbéṣe nínú ayé mi, bàbá. Ẹ jẹ́ rọrẹ tọ́ka sí ojúmọ́ jò ó tì mí. Hallelujah. Ẹ ò orúkọ Jésù. Ẹ jẹ́ rọrẹ ṣe. Ẹ jẹ́ rọrẹ tọ́ka sí, bàbá. That the Lord should cover you with glory. That you have something great to point to. People are counting the years and the numbers for you. Wọ́n bẹ ń wo ọjọ́, wọ́n bẹ ń wo àkókò. Ó mà ti wà ń bẹ̀ díẹ̀.
Aago 3 sì mọ̀ fẹ́ lù báyìí ni. Aago 2 rẹ̀ sì kọjá ni. Ṣé kò yẹ kó nǹkan rere ti dáhùn láyé ẹ? Kí ni í ṣe ń bẹ̀? Látẹni tó ti ń ṣiṣẹ́ látijọ́ yìí, àti ìrí nǹkan tó kó tọ́ka sí ń bẹ̀. Ayé ń dúró, wọ́n ń retí o. The Lord God of heaven to cover you with the blessing. The Lord Jehovah God to cover you with glory. Orúkọ Olúwa, ẹ fogun rere tí mò ń fẹ́. Ẹ fore tí mò ń fẹ́. Ẹ bá ń fi bò mí ní àṣírí. Ẹ bò mí ní àṣírí ohun rere, bàbá. Oore lé mi lọ́wọ́. Oore lé mi lọ́wọ́. Ọwọ́ mi mà rè o, bàbá fo rere lé mi lọ́wọ́. Bàbá fo rere lé mi lọ́wọ́. The Lord should give you something great. Bàbá fo rere lé mi lọ́wọ́. Iṣẹ́ mi mà rè o. Bàbá fo rere lé mi lọ́wọ́. Ohun rere lé mi lọ́wọ́. Bàbá fo rere lé mi lọ́wọ́. Bí àṣeyọrí, bí ìbùkún. Bàbá fohùn rere, bàbá fohùn rere lé mi lọ́wọ́. Iṣẹ́ mi mà rè o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Kójú má ṣe tì mí. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Ẹ jẹ́ n rí ṣe láyé. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Ẹ jẹ́ n rí ní Olódùmarè. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Bí owó, bí ọmọ. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Bí àṣeyọrí, Olódùmarè sẹ́. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Óyá óyá, fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé mi lọ́wọ́. Kábíyèsí mi. Fohùn rere lé mi lọ́wọ́. Iṣẹ́ mi mà rè o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Óyá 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 o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Lórí ọmọ mi o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Lórí iṣẹ́ mi o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Hallelujah. Wọ́n tó ti share prayer yẹn, yà share it. Share it. Press the button. Hallelujah. Share it, share it, share it. Share it. Share it. I want you to be a blessing this morning. Hallelujah. Pé ọmọ nìkejì ẹ̀wọ̀n náà, àdúrà. Ó yá, ó yá, ó yá, àdúrà nígbà agbára òun gbà, ó yá. Ní kíákíá kíákíá kíákíá. Hallelujah. Hallelujah. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run fi orin rẹ̀ bò mí ní àṣírí ni. Àṣírí mi ò gbúdọ̀ tú. Àpé ìwé táyé ń dúró dè ọ́ pé kó o fẹsẹ̀ rìn láyé. Ọlọ́run á gbé ọkọ̀ fún ọ. Ó fọkọ̀ bò ọ́ láṣìírí náà. Mo wà ńgbà kan. I was in the káníkíní yóò ṣẹlẹ̀, ìtìjú ni o. Ìtìjú gbáǹkí gbáǹkí ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó mo ti ń wo ọ̀rẹ́ mi tí ń sọ fún mi pé, "Ah, màmá ní pẹ́ wọlé. Báwo ló ṣe fẹ́ sọ báyìí pé ò tí ì rọ́nà gbégbà?" Pé ah, ìtìjú rèé o. Ọmọ kọjọ́ báyìí wọn ní pẹ́. Gbọ́ ọba tí ò ń dójú tà wọ́n tiẹ̀. Ọba tí ò ń dójú tà wọ́n tó gbẹ́kẹ̀lé. Ọba tí ò ń dójú tà wọ́n tó fi ọkàn tọ́. Ìwọ náà porúkọ Jésù. Èmi ò mọ tó ti ń gbà ládùúgbà tó fẹ́ dàbí ìtìjú. Àárín ọ̀rẹ́ ò ṣe é lọ. Pàtí ò ṣe é lọ. Ẹ má jẹ́ ń lọ bẹ̀. Ṣọ́ọ̀ṣì. Ẹnìkan ní, ó lọ ṣọ́ọ̀ṣì ni, mi lọ. Mo ní kí ló dé? Aṣọ ni, aṣọ tí màá wọ̀ lọ. Òun láṣọ tí màá wọ̀ lọ ni. Láṣọ, aṣọ ẹ ò láṣọ. Ẹlòmíràn àti pé òun ò tiẹ̀ lọ torí pé òun ò rówó dá. Pàtó bá ń dáwó, ìtìjú ló jẹ́ fún òun. Kọ́lọ́run wá fi ọ̀rọ̀ bò láṣìírí. Ẹ porúkọ Jésù. Èmi ò mọ tó ń gbàdúrà fún. Ṣùgbọ́n sọ fún Ọlọ́run. Olúwa fi ògo bò mí láṣìírí, ayé má jò já mi wò ó. Àwọn èèyàn fẹ́ dúró ti yẹ̀yẹ́ rẹ lọ, ayé dúró dè. Ẹ̀gàn rẹ láyé wọ́n ń do tí wọ́n gégùn wọn lólẹ̀. Ọlọ́run fi ògo bò mí ní àṣírí. Ọlọ́run fi ẹwà rẹ bò mí ní àṣírí.
Ọlọ́run, fi ìbùkún rẹ bò mí ní àṣírí. Olúwa, fi àṣeyọrí yìí bò mí ní àṣírí. Board exam yẹn táyé ti rí pé òun jàn, pé òun jàn gbogbo ìgbà ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Fi ògo bo ayé àwọn ọmọ mi ní àṣírí. Ẹ porúkọ Jésù bí tẹ wá sẹ́. Ọlọ́run, fi ògo ńlá rẹ bò mí ní àṣírí inú ọdún yìí. Àndàlì àbòkàfíìrù ṣáìdà lè dọ́mbrè ń dó toko tàgàrà. Ó yẹ ṣílẹ̀kùn àṣeyọrí mi lẹ̀. Mo fẹ́ kọjá o. Mo fẹ́ wọnú re lọ. Ẹ ṣílẹ̀kùn ògo mi lẹ̀. Mo fẹ́ kọjá o. Èmi náà fẹ́ ní àṣeyọrí. Ẹ ṣílẹ̀kùn ìgbéga mi lẹ̀. Àndàlì kàtáyàbà. Èmi náà fẹ́ dẹni gíga. Ẹ porúkọ Jésù. Èmi náà fẹ́ roore tọ́ka sí láyé. Ní ìrìn àjò tí mo rìn, I want something great to point to. I want something great to happen for me. I want fulfillment in my life. I want joy. Mo ń fi ayọ̀. Somebody open your heart to pray. The Lord Jehovah God to open the doors for you, the doors of your miracle, the doors of greatness in your life. In the name of Jesus, the doors of fulfillment. My Father, open my doors. Ṣí ilẹ̀kùn mi. Cover me with glory. Ikatunde ibushada. Cover me with fulfillment. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Ọlọ́run, bá mi ṣẹ́gun èèyàn kàyàn lórí ayé mi láàárọ̀ yìí. Ẹni tí ń bínú ayé mi. Olúwa, bá mi ṣẹ́gun ìkà ènìyàn lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹni tí ń bínú àṣeyọrí rẹ. Olúwa, bá mi ṣẹ́gun ìkà ènìyàn ní ìrìn àjò ayé mi lónìí. Gbogbo ọwọ́ tí ò fẹ́ jẹ́ ń débẹ̀. Gbogbo ohun ajayé ẹni lógún. Gbogbo ipá tí ń fari sẹ́yìn lórí ayé mi. Ogun tó le kokokoko tó mú mi sá kiri. Ọwọ́ ìkàyàn tí ń bá ayé mi lẹ́rù. Bí mo fi sátọ̀ wá rèé. Ẹ mú mi borí ogun láàárọ̀ yìí. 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 Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ẹ mú mi borí ogun láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù. Ẹ mú mi borí ogun láàárọ̀ yìí. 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 Àìgbàdúrà. Ẹ mú mi borí ogun láàárọ̀ yìí. Ẹ mú mi borí àìní láàárọ̀ yìí. Ẹ mú mi borí àrí ọmọ bí láàárọ̀ yìí. Kò gbúdọ̀ dọ́là. Àní porúkọ Jésù. Ẹ mú mi borí ogun láàárọ̀ yìí o. Ẹ mú mi borí àṣetì láàárọ̀ yìí. Láàárọ̀ yìí, mo fẹ́ borí ogun ayé mi. Ní orúkọ Jésù. Fẹ́ kí ogun ayé mi kó di ìtẹ̀mọ́lẹ̀. Lórúkọ Jésù. Fẹ́ kí ogun àìní mi kó dohun ìgbàgbé. Ọmọ Ọlọ́run, lánàá kó porúkọ Jésù. Ẹ mú mi borí ogun láàárọ̀ yìí o. Ẹ mú mi borí ogun láàárọ̀ yìí o. Ẹ mú mi borí àìsàn yìí láàárọ̀ yìí. Ẹ mú mi borí àrọ́mọbí láàárọ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Kó agbára ọ̀tá bàjẹ́ lórí ayé rẹ ni. Kí ohunkóhun kó ṣègbé. Ask the Lord that Lord should give you victory. Ask the Lord to give you victory. Àní porúkọ Jésù. Me usada lè prando toya lè tombrido shekete lè prendo tó fradota lè prando shekete. Ó yá, ó yá, ó yá, bolúwa. Ẹ mú mi borí ogun láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ̀yin tí a lórí Showers of Blessing, ẹ ṣàmì dáadáa. Ẹ̀yin tí a lórí Showers of Blessing, ẹ ṣàmì dáadáa. Ṣàmì, ṣàmì rẹ kó milẹ̀ dúdúdúdú. Hallelujah. Ẹ porúkọ, ẹ gbèjà mi lọ́wọ́ ogun tó jù mí lọ yìí. Ohun tí èèyàn bá jà fóṣù kan, ẹni tí èèyàn bá jà, tí nǹkan tí èèyàn jà títí látàárọ̀ dálẹ́, àárọ̀, in the morning to the evening, tí kò lọ, tọ́kílẹ̀sì mélòó tó kó wá jẹ́ mélòó mélòó, kó wá jẹ́ nǹkan tó wá tó pọ̀, tó tí pọ̀. Ẹlòmíì tí ń já, ó ti ń wá kiri, kò ń ṣe ọdún 2 rè, kò ń ṣe ọdún 3. Ẹ o, ẹnìkan níbi tí ìrètí ẹ ti pin, k'Olúwa kó dìde fún ọ. Mo sọ̀rọ̀ àṣẹ ni o, ọ̀rọ̀ àṣẹ ni mo sọ yẹn o. Ẹnìkan nínú àdúrà yìí, níbi tí ìrètí ti pin lónìí, kí Olúwa kó dìde fún ọ. Ẹnìkan, mo gbàdúrà fún ọ lọ́wọ́lọ́wọ́. Níbi tí ìrètí ti pin, mo ní kí Olúwa kó dìde fún ọ.
Lórúkọ Jésù, níbi tí ìrètí ti sọnù, ibi tó dàbí kò ṣeé ṣe mọ́, ibi tó dà pé ó ti tán, ó ti parí lórí ayé rẹ lónìí, ọ̀run kò dìde fún ọ. Lórúkọ Jésù, níbi tó dà pé wọ́n ti pín tán, pé wọ́n ti pín tán, tó dà pé wọ́n ti pín tán, mo ní ìrànlọ́wọ́ kò dìde fún ọ. Níbi tó dà pé ó ti parí yìí, ọ̀run kò dìde fún ọ. Alágbàwí kó gba tiẹ̀ rò, olùgbèjà kó bọ́ ọ ṣe tiẹ̀. Alágbàwí kó gba tiẹ̀ rò, olùgbèjà kó bọ́ ọ ṣe tiẹ̀. Alágbàwí kó gba tiẹ̀ rò, olùgbèjà kó ṣe tiẹ̀ fún ọ. Níbi táyé sọ pé ó ti tán fún ọ yìí o, ibi tí ìrètí ti pín, ẹ pe orúkọ Jésù, Olúwa dìde fún mi. Orúkọ Jésù dáadáa. Níbi tó dà pé ìrètí ti pín, bàbá, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ayé mi ní. Orúkọ Jésù dáadáa. Ibi tó dà pé ìrètí ti pín yìí, ó yẹ fògo ran ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ibi tó dà pé ìrètí ti pín yìí, ẹ fi ìbùkún ran ayé mi lọ́wọ́. When the things there is no hope anymore, Father, cover my life with your glory. Ẹ fi ìbùkún ran ayé mi lọ́wọ́. Ibi tó dà pé ìrètí ti pín yìí, ó yá, ó yá, ẹ fàánú gbà mí o. Ẹ ṣàánú mi o, bàbá mímọ́. Àánú mi ni kò ṣe o, Olódùmarè ńlá o. Má jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dá. Olúwa, èmi màrè o. Má jẹ́ ń jìyà bí aláìní ọ. Óyá óyá, Olúwa, èmi màrè o. Má jẹ́ ń jìyà bí aláìní ọ. Olúwa, èmi màrè o. Má jẹ́ ń jìyà bí aláìní bàbá láyé mi. Olúwa, èmi màrè o. Màmá jẹ́ ń jìyà aláìní ọ. Ìyà ọ̀yá yé mi o, bàbá mi má o. Ìyà yẹsẹ́ mi o, Olódùmarè ńlá o. Ìyà ọ̀yẹ́lé mi o, bàbá mi. Ìyà ọ̀ṣẹ́ mi o, Olódùmarè bàbá. Mo ní máa jẹ́ ń jìyà bí aláìní ọ. Óyá óyá, Olúwa, èmi màrè o. Má jẹ́ ń jìyà bí aláìní bàbá. Kábíyèsí alágbára o. Kábíyèsí, ràn mí lọ́wọ́ o. Tí ẹ ti ń gbóhùn mi, óyá óyá, ẹ ṣàánú mi o. Ṣàánú mi o, bàbá. Ṣàánú mi o, ọmọ. Óyá óyá, ṣàánú mi o, bàbá. Ṣàánú mi o, ọmọ. Bàbá mi, ṣàánú mi o. Lórí ọmọ mi, ṣàánú mi. Lórí iṣẹ́, ṣàánú mi o, bàbá. Óyá óyá, óyá, ṣàánú mi mò ń wí o, ṣàánú mi o, bàbá. Óyá bá. Óyá, ṣàánú ayé mi, bàbá mi. Àdúrà ló ń gbà. Má jẹ́ ń jìyà sẹ́, Olódùmarè sẹ́. Ṣàánú mi o, bàbá. Ṣàánú mi o. Lórí ayé mi o, ṣá. Ó yá, ṣàánú mi o, bàbá mi. Ṣàánú ọmọ mi, Olódùmarè. Má jẹ́ ń pẹ́nu yà, má jẹ́ ń jìyà sẹ́. Òṣì ò gbúdọ̀ ta mí, Olódùmarè bàbá. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Óyá óyá o. Ayé ò gbúdọ̀ kẹ́gàn bàbá mi má o. Ojú ò ti gbọ̀ tì mí, bàbá mi o. Ṣàánú mi ò, bàbá. Ṣàánú mi o. Óyá óyá, ṣàánú mi o, bàbá. Ṣàánú mi. Óyá, ṣàánú mi o.
Ó yá. Ṣàánú ayé mi o, ẹ̀mí mímọ́ o. Ṣàánú lórí iṣẹ́ mi o, bàbá mímọ́ o. Ṣàánú ọmọ mi, Olódùmarè. Ṣàánú ilé mi o, alágbára. Ó yá yá, bò mí láṣìírí ohun rere láyé mi. Àṣírí ayé mi ò gbúdọ̀ tú sẹ́. Ojú ò gbúdọ̀ tì mí, bàbá mímọ́ o. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ bàbá. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ẹ porúkọ Jésù. Kò sí nǹkan tó dáa jù láyé. O fẹ́ rí nǹkan ṣe kó o rí ṣe. O fẹ́ kí Ọlọ́run kó bù ọ́ ní àṣírí ohun rere. Ọ̀pọ̀lọpọ̀ landlord rẹ̀ ti ń kanlẹ̀kùn rẹ̀ kókó kókó kókó. Èní wàá gbà. Èní yìí wàá gbà, wàá gbà. Kí Ọlọ́run sì tí ó pèsè fún ojú òtí náà. Ọ̀pọ̀lọpọ̀ àyè pé àwọn ní ń dòṣe pé ó fẹ́ rìnrìn àjò níra, ó ti ń sọ káàkiri pé ó lọ lú èèbò. Àti pé ẹ wo ìlú òyìnbó rẹ̀, a máa wò ó. Ìbò sọ pé òun máa travel ni, a máa ríṣẹ́. Ọlọ́run sì lànà, Ọlọ́run á fi visa ràn, Ọlọ́run á fi visa bò ọ́ láṣìírí. Mò ń bọ́ sọ̀rọ̀ ni. Ọlọ́run á fi visa bò ọ́ láṣìírí. Ìwọ ni mò ń bá wí. Ẹ o, wọ́n ti sọ pé bóyá o lè rọ́kọ láyé. Pé à níbo ẹ gbàgbé ẹjọ́ ẹ, àwọn òpéǹkẹ́ gangan ò tí ì rí. Àwọn òpéǹkẹ́ gangan ò tí ì rí kankan. Dọ́kẹ́lẹ́sì òun níbo ló fẹ́ ẹ pọ̀ ọ̀rọ̀ rẹ̀ tì. Ẹ o, Ọlọ́run wá sí wá mú ìyanu jáde fún ọ. Ó bò ọ́ láṣìírí ohun rere. Ẹ porúkọ Jésù. Wọ́n ní yóò máa fẹsẹ̀ ṣáni fún tiwa jìnnì fi ń rìn. Ọlọ́run wá bò ọ́ láṣìírí ọkọ̀. Ẹ porúkọ Jésù. Èmi ò mọ tiẹ̀ láàárọ̀ yìí, ṣùgbọ́n mo fẹ́ ni pé bàbá fi ògo bo ayé mi ní àṣírí. Fi ẹwà àti ìbùkún rẹ bò mí ní àṣírí. Jẹ́ kí ohun rere kó tẹ̀ mí lọ́wọ́. Gbogbo agbára olùdènà, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ohun rere mú láyé mi. Every power that is saying no to this very blessing in your life. Agbára tí ò fẹ́ fàyè gbà mí. Agbára tí ò fẹ́ fàyè gbà mí. Mo rí 25 years, 25 years, 25 years. Agbára tí ò fẹ́ fi àyè gbà mí. Olúwa, kí ni 25 years yìí mí ni? Ai makali pauri sira kari pauri styla. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí. Oya, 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 oya. Lùtẹ̀kiri bá kúntùkú fúradókàtẹ́. Oya, oya, oya. Agbára náà kò ṣègbé. Agbára náà kò ṣègbé. Agbára náà kò wọlẹ̀. Láàárọ̀ ìjọ wọlẹ̀. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Agbára tí ń dààmú ayé mi wọlẹ̀. Agbára tí ń pa mi lójú wọlẹ̀. Agbára tí ń fìyà jẹ mí wọlẹ̀ ní orúkọ Jésù. Ask the Lord to destroy such power. Ask the Lord to destroy such power in your life this morning. Wà agbára olùdènà, wà agbára jayẹníyà, wà agbára pọ́nilójú, wà agbára ẹ̀gàn ní orúkọ Jésù. Agbára tó ní kí ayé ẹni máa mófo, agbára náà kò ṣègbé. Agbára tí ń dààmú ayé ẹni, agbára tí ń dààmú ìrìn àjò ayé ẹni, agbára tí ń dójú ti ayé ẹni, wà agbára náà, ó yẹ tẹríba, ó yẹ tẹríba, ó yẹ tẹríba, ó yẹ tẹríba, ó yẹ wọlẹ̀, ó yẹ wọlẹ̀, ó yẹ wọlẹ̀, ó yẹ wọlẹ̀, ó yẹ wọlẹ̀ láàárọ̀ yìí náà, ó yẹ wọlẹ̀ ní orúkọ Jésù, ó yẹ wọlẹ̀. Wà agbára, wà agbára tó ní ká ayé ẹni máa mófo, wà agbára tó ní ká ayé ẹni máa dààmú ní orúkọ Jésù láàárọ̀, ẹ wọlẹ̀, ó yẹ wọlẹ̀, ó yẹ wọlẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run, Olúwa, gbére ayé mi lé mi lọ́wọ́, àkókò tó. Ah, Olúwa, gbére ayé mi lé mi lọ́wọ́, àkókò tó. Ire mi mà bọ̀ wá, ire ayọ̀ sẹ́ wá Sọ́dọ̀ mi. Káyé rí o, ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ẹni a máa gbàdúrà, ẹ rán mi létí o. Olúwa dá ìkólọ mi padà fún mi. Ẹni bá ti kọrin, mo fẹ́ kó àdúrà rẹ ni àdúrà wa nìyẹn. Olúwa dá ìkólọ mi padà fún mi. O ní ohun tó tọ́ sí ọ. There's something that belongs to you. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi ò tiẹ̀ mọ ohun tó tọ́ sí, kò mọ ohun tó jẹ́. Ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ sá wá sọ́dọ̀ mi. Ayọ̀ rí ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ sá wá sọ́dọ̀ mi. Káyọ̀ rí ọmọ mi máa bọ̀ wá. Ọmọ ayọ̀ sá wá sọ́dọ̀ mi. Káyé rí ọmọ mi máa bọ̀ wá o. Ọmọ ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí ìbùkún mi máa bọ̀ wá. Ìbùkún ayọ̀ sá wá sọ́dọ̀ mi. Káyé rí ògo mi máa bọ̀ wá o. Ògo ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ẹ porúkọ Jésù. Olúwa dá àdúrà wọn sọ lẹ́ẹ̀kan yẹn náà. Ẹ rán mi létí. Olúwa dá ìkólọ mi padà. Hallelujah. Olúwa yẹ kí ni? Olúwa dá ìkólọ mi padà. Ó nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lálàá. When God returned the captivities of Zion, we are like them that dream. Sọ fún Jésù, ìkólọ rẹ yọ dàkíbi tó yẹ kéèyàn wà tí yìí ò sí. Ayé ti gba nǹkan sọnù nìyẹn. Ohun tó yẹ kéèyàn ní téèyàn ò ní, ayé ti gba nǹkan sọnù nìyẹn. Ibi tó yẹ kí n wà rí ṣùgbọ́n ò sí ń bẹ̀. Olúwa dá ìkólọ ayé mi padà. Olúwa dá ìkólọ mi padà. Olúwa dá ìkólọ mi padà. The Lord should return all your captivity back to you. The Lord should return all your possession back to you. Olúwa dá ìkólọ mi padà ní ọdún yìí. Olúwa dá ìkólọ mi padà ní oṣù yìí. Oṣù yìí ti fẹ́ tán. Olúwa dá ìkólọ mi padà. Ìkólọ ayé àwọn ọmọ mi bá ń dá padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń wá aláwárí fún wọn. Orúkọ Jésù dáadáa. Ìkólọ ayé mi ẹ dá padà. Ìkólọ iṣẹ́ mi ẹ dá padà. Ìkólọ ìrìn àjò mi ẹ dá padà. Orúkọ Jésù dáadáa. Olúwa dá ìkólọ mi padà fún mi láàárọ̀ yìí. Ọlọ́run lanu kó gbàdúrà pé Jésù yẹn li pro da tingalaba shandaya mẹtọ́nbredo ṣẹkẹ tẹlẹbọgàbọ. Àní porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí ìkólọ mi padà wá. Ẹ jẹ́ kí ìkólọ mi padà wá. Return all my possession back to me. Ẹ dá ìkólọ ayé mi padà. Ẹ dá ìkólọ ìrìn àjò mi padà. Ẹ dá ìkólọ mi padà lórílẹ̀‐èdè. Gbogbo agbára tó ti sọjọ́ mọ́nà mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù. Gbogbo agbára tó ti gbàgbà tàkókò lọ, ó yá, gbàdúrà. Ẹ dá ìkólọ mi padà. Ó yá, ó yá, mo fẹ́ lálàá ohun rere. Èmi náà fẹ́ ro ohun rere wíṣẹ́. Orúkọ Jésù yẹn. Olúwa dá ìkólọ mi padà fún mi. Ọmọ náà lanu kó gbàdúrà láàrin àwọn ẹbí mi.
Olúwa, dá ìkólọ mi padà. Ohun tó yẹ kí n ti ní, Olúwa, gbélé mi lọ́wọ́. Àní porúkọ Jésù. Ohun tó yẹ kí n ti ní, Olúwa, gbélé mi lọ́wọ́. Ibi tó yẹ kí n wà, ó yá, mú mi débẹ̀. Ohun tó yẹ kí n ti gbé ṣe, ẹ̀yin ogun ọ̀run, jẹ́ rí gbé ṣe. Ask the Lord to return your possession back to you. Ibi tó yẹ kó o ti dé, ó yẹ kó o débẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ohun tó yẹ kó o ti ní, Olúwa, jẹ́ kí n ní. Somebody pray, lift your voice and talk to God with everything that you have been praying for to come to pass, with everything that you have been believing God. Ẹ gbàdúrà. Olúwa, dá ìkólọ mi padà, ìkólọ ayé mi padà, ìkólọ ọmọ mi padà. Ẹ gbàdúrà. Ìkólọ iṣẹ́ mi padà, ìkólọ ìrìn àjò mi padà. Ẹ dá ìkólọ mi padà fún mi o. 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 Ọmọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Ẹ dá ìkólọ mi padà fún mi o. Láwùjọ àwọn èèyàn láyé, ó yẹ ẹ dá padà fún mi o. Gbogbo tí ayé ti gbà lọ́wọ́ mi, gbogbo tí ogun ìdílé ti gbà lọ́wọ́ mi, ogun ilé bàbá tó ti gbà lọ́wọ́ mi, ogun ilé ìyá tó ti gbà lọ́wọ́ mi, ogun ọ̀rẹ́ èyí tó ti gbà lọ́wọ́ mi, ogun èèyàn mímọ́ èyí tó ti gbà lọ́wọ́ mi, ó yẹ ẹ dá padà. Ohun tí àṣìṣe mi èyí tó ti gbà lọ́wọ́ mi, ohun tí ẹ̀ṣẹ̀ mi tó ti gbà lọ́wọ́ mi, ẹ porúkọ Jésù, ẹ bá ń dá padà. Ẹ dá ògo padà fún mi. Olúwa, dá ògo padà fún mi. Olúwa, dá ògo padà fún mi. Olúwa, dá ògo padà fún mi. Return my glory back to me. Return my glory back to me. Ẹ dá ògo mi padà wá. Ẹ dá ògo mi padà. Ẹ bá ń gbògo mi wá, Olódùmarè, ní orúkọ Jésù. Ẹ gbògo mi fún mi ní orúkọ Jésù. Ẹ gbògo mi fún mi. Ẹ dá ìkólọ mi padà. Ẹ dá ìkólọ àwọn èèyàn padà. Kólúwa kó dá ìkólọ rẹ padà. Gbogbo ìkólọ rẹ lónìí, kólúwa kó dá padà. Kólúwa kó dá ìkólọ rẹ padà ní orúkọ Jésù. Olúwa, dá ìkólọ àwọn èèyàn padà. Gbogbo ìkólọ tí ayé ti gbé, èyí tí ayé ti gbà, èyí tí ayé ti gbà sọnù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá padà. Ẹ dá ìkólọ wọn padà. Ẹ dá ìkólọ wọn padà. Ìkólọ ayé wọn padà ní orúkọ Jésù. Ìkólọ ọmọ wọn dá padà. Olúwa, dá ìkólọ padà. Ó yá, gbogbo ìkólọ, Olúwa, dá padà. Lè káríàbà shadombrada lè kọ́mprẹ́dẹ̀gàdà mẹ́sọ́ndò brosota lè frendo tokeya lè mprendo tokoya. Ó yá, dá ìkólọ padà. Ìkólọ rẹ padà. Ó yá, kó padà. Ìkólọ rẹ padà. Ìkólọ rẹ lórúkọ Jésù láàrin ẹbí kó padà. Ohun táyé ti gbà sọnù, Olúwa, dá padà. Ohun táyé jókòó lé, Olúwa, gbà wá. Ó yá, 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 gbà wá. Ìkólọ rẹ ò gbúdọ̀ sọnù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Hallelujah. Àní kò gbàdúà lóru èní, bá yanjú ọ̀rọ̀ mi pátápátá. Aago 3 rèé. Lóru èní, Olúwa, yanjú ọ̀rọ̀ mi pátápátá. Lóru èní, Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi pátápátá. Ẹ bá mú tìjú ayé lóru èní ní. Olúwa, yanjú ọ̀rọ̀ mi pátápátá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé lóru èní ni kó fi kó yan Adéyanjú, kó yanjú tiẹ̀ pátá. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dì. Lóru èní, Olúwa, yanjú ọ̀rọ̀ mi lóru yìí ni. Èní ni jẹ́ kí ibi wọlẹ̀. Èní ni jẹ́ kí ogun ṣẹ́. Tí ìdààmú ò mà dá láyé o. Àbí kí èèyàn máa gbàdúrà fún nǹkan kan, ah, tàbí kí èèyàn máa wá nǹkan kan kiri, ah, kódà ẹni tí wàá wé ìgbélú ló máa ti ń ṣe. Ah, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wàá máa sọ nǹkan fẹ́lẹ́ mi, wọn understand torí wọn sí ń bẹ̀. Kí ló ń sọ yìí náà? Kí ló ń sọ yìí náà? Kí ló lọ jókòó? Kí tiẹ̀ ti pọ̀ jù? Kó pọ̀ jù, òun fẹ́ àṣeyọrí ni. Someone believing God for a miracle and you are believing God for God to do something in your life. Lóru èní, ẹ bá yanjú ọ̀rọ̀ ayé mi. Lóru èní, ẹ bá mú ìdààmú ayé mi kúrò nínú ẹni mọ́jú dọ̀là. Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú nínú àdúrà yìí ni bàbá, ẹ mọ́jú dọ̀là. Lóru èní, ní àárọ̀ yìí, bẹ́ẹ̀ pààrọ̀ ni wọ́n wà, àárọ̀ kùtù àìrè, aago 3 kọjá rèé. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi, bàbá. Ẹ jẹ́ n ní ìṣẹ́gun lórí ìṣòro ayé mi. Lóru èní, ẹ bá yanjú ọ̀rọ̀ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀ ọ̀rọ̀ mi wò.
Olúwa, yọjú sí ọ̀rọ̀ ayé mi. Má dákẹ́ o. Má dákẹ́ o, bàbá. Orúkọ Jésù, Olúwa kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. O ò gbúdọ̀ dààmú mọ́. O ò gbúdọ̀ sáré kiri mọ́. Gbogbo agbára tó ní kó máa sá kiri. Gbogbo agbára tó ní kó máa wá kiri. Gbogbo agbára tó ní kó sọnù mọ́ ọ lọ́wọ́. Olúwa, lóru èní yanjú ọ̀rọ̀ mi. Abániṣe bá ń ṣe tèmi. Aláṣeyọrí ṣe tèmi láṣeyọrí. Ẹ dá ògo padà. Ẹ dá ògo iṣẹ́ mi padà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́, wọ́n ti gbògo iṣẹ́ dànù. Iṣẹ́ la gbélé lọ́wọ́, kò sógo ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ló gbélé lọ́wọ́. Ó kọ̀ wá ń lo èbó ni. Ògo ìlú òyìnbó ti sọnù. Ẹ o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo wí. Ẹ o, o lè wá ń lo èbó òun. Ẹ o, ògo bẹ́ẹ̀ ti sọnù. Ẹ olùẹ̀kọ́ wà ń bẹ̀ ni. Kólúwa kó dá ògo bẹ̀ padà fún ọ. Olúwa, lóòru èní, ẹ dá ògo mi padà. Ògo orílẹ̀-èdè yẹn dá padà fún mi. Gbogbo agbára tó yẹ fa ayé rẹ ṣẹṣẹ bẹ̀. Gbogbo agbára tó ní kó fi ayé rẹ ṣẹrú lórílẹ̀-èdè yẹn. Ó yẹ ẹ dá ògo mi padà. Ẹ dá ògo ayé mi lóru èdè. Ẹ dá ògo mi padà. Onda yusa tunda bakata. Ẹ dá ògo ayé àwọn ọmọ mi padà. Ògo ò gbúdọ̀ bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Àṣeyọrí ò gbúdọ̀ bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Mọ́lá ńlá ni kò gbàdúrà. Ó lè ṣògùn òtún lè gbàdúrà. Límpredo toko fradota. Lè tẹ́ǹkẹ̀tẹ̀kẹ̀ prótòtòkò. Ayé ẹni òdú lásán o. Ó yá, ó yá, ó yá, ó yá. Láàárọ̀ ẹni, lóru ẹni, ẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Alágbára tó bọ́ra ẹ̀ sí òun nítorí ayé mi. Olúwa kọlù límprado tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ wọ̀. Alágbára tí ń bá ọjà láì nídìí. Ẹni tó bọ́ra ẹ̀ sí òwò tí ń bọ́ ọjà tí ń ṣépè yìí. Ai makali pau sadaya lè prendo tó kò tẹ̀kàdà. Olúwa mú láàárọ̀ yìí. Láàárọ̀ ẹni kò bá mú. Alágbára tó bọ́ra ẹ̀ sí òwò tí ń ṣépè fún ọ. Lè prendo tẹ̀kẹ̀tẹ̀. Brendo tó predekete. Brendo tó kòtòkẹtẹ. Thank you, my Father. In Jesus' name we pray. Hallelujah. Mi mọ́ orí ẹja. Ah, orí pastor. Olóru lẹ́tí ń rorí ẹja. Orí ẹja náà ni kò ń ṣe kan tí yẹn láìkì náà. Hallelujah. Orí ẹja. Orí ẹja. Orí ẹja. Orí ẹja tí mo sọ yìí nítumọ̀. Ó lè má notice mọ́ sí ọ. Pé pásítọ̀, àbí ká wá orí ẹja wá ní. Ó ti ń láìkì ẹ̀. Hallelujah. Orí ẹja. Gbogbo agbára tí ń bọ ọjà nítorí orí ẹja láyé. Ẹ o, kọ́lọ́run bẹ́ẹ̀ ṣẹ́gun ẹ̀ lónìí o. Ádàá kí mò ń sọ̀rọ̀ àbí kò yé ọ ni. Gbogbo ọwọ́ tí ń bọ ọjà nítorí ohun tí mo sọ yìí. Ọwọ́ náà jò dópin, ọwọ́ tí ń bínú sí ọ. Tí ò fẹ́ kí oúnjẹ rẹ kó rí jẹ fún ọ. Ọlọ́run kò ṣẹ́gun. Ohun tí orí ẹja bá bá ọ tó bá bá ayé rẹ dé lónìí. Lórúkọ Jésù, k'Olúwa kó gbé jẹ. Any volume. You can't hear me? Ẹ gbọ́ mi. Ẹ gbọ́ mi àbí? Ẹ má jẹ́ n pariwo. Hallelujah. Can you hear me? Ṣé ẹ gbọ́ mi? Volume, sir. Are you sure? Are you people hearing me? Please let me know. I don't know whether you are hearing me. And because of volume. Can you hear me? I think it's easy to hear. Please, if you can hear me, say you can hear me. You can hear me. Ẹ jọ̀ọ́. Kíá, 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 kíá. If you can hear me, please say you can hear me. Mi ò tí rí any message concern that. Yes, you can hear you. You can hear you. Auntie, ẹ bóyá kẹ́ increase the volume títí ẹ increase the volume mi bóyá sometimes like that you when the volume is not up, you turn the phone off and turn it back again. Just turn your phone off and turn it back again. The volume will come back. Ó lè má jẹ́ lọ́dọ̀ mi, ó lè jẹ́ lọ́dọ̀ yín. So you turn the phone off and turn it back on again and click on it. The volume is going to be back.
Okay, so they can hear. Probably on your side. Ó lè jẹ́ látọ̀dọ̀ yín. Ẹ porúkọ Jésù. Gbogbo tí ogun ti wọlé sí mi lára lóru èní, bá ń lé jáde. Gbogbo ẹni tó ní kó oúnjẹ ò ní tó fún ọ jẹ. Ẹnìkan mò ń bọ orí ẹja tí mò ń sọ yìí. Mo kàn á mú kékeré fún ẹni pé orí ẹja. Gbogbo ẹni tó ní oúnjẹ ò ní tó fún mi jẹ láyé, Olúwa bá mú kúrò. Ẹ porúkọ Jésù. Ibi tí ogun ti wọlé, Olúwa bá mi lé ogun padà lónìí. Ibi tí ìdààmú àti ìpòrú ọkàn ti wọlé, ibi tí mi ò tí ì rò láyé tí ń ṣẹlẹ̀ yìí, Olúwa bá ń bá ogun ìwí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ibikíbi tí ogun bá ti dé, ibi tí ogun bá ti wọlé o, líprado ṣàkáyàbá, ó yá dá ogun padà, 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 ó yá dá ogun padà ní orúkọ Jésù. Ibi tí ogun ti wọlé ní àárọ̀ ìsúná ayé ẹni, rípàtúndà kàṣídàbà lípredótòkó làgàtà lèprendo pranda. Thank you, my Father. Mò ń gbóhùn kan lẹ́yẹ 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 lẹ́yẹ. Lórúkọ Jésù, ogun náà kó dogun ìgbàgbé. Ai mọ̀kálì pọ́ọ̀lì ṣáìdà. Ogun náà kó dogun ìgbàgbé lórúkọ Jésù. Ogun náà kó dogun ìgbàgbé. Láti ogun náà kó ṣẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Mo rántí ìgbà kan wọ́n lọ síbi àdúrà. I thought I should do this tonight. Ìgbà yẹn lọ́ba lọ síbi àdúrà, àwọn èèyàn máa kúnlẹ̀ ní kankan, àwọn èèyàn máa wà gbàdúrà. It's just line up. People will just àdúrà, àwọn èèyàn kúnlẹ̀, ìlú wa kúnlẹ̀, àgbàdúrà like ìkọ̀kan ìkọ̀kan, àwọn bá bẹ̀rẹ̀ sí gbàdúrà, bá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Arákùnrin kan wà kan section tiẹ̀. Bó ṣe kan section tiẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀. Nǹkan báyìí ń ṣẹlẹ̀. Olùtí o, ó láíláí. Mo ní Olúwa ní nǹkan ń ṣẹlẹ̀ sí ọ. Olúwa omiri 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 olùtí. Èmi náà ò sọ̀rọ̀, but mo mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Mò ń béèrè lọ́wọ́ rẹ̀. Àwọn èèyàn ń dúró, àbí nǹkan míì dé, kí ni pásítọ̀ yìí ń sọ? Mo ní arákùnrin, mo ní nǹkan ṣe ọ́. Ó ṣe àfọ̀dọ́gbọ́n, ó dọ́gbọ́n, ó dọ́gbọ́n ní ìgbà tó parí, ló bá lé mi balẹ̀, kò tiẹ̀ rí mi, mo ti lọ. Mo ṣáà rí pé wọ́n ní ẹnìkan wá mi kiri, ẹnìkan mi tiẹ̀ tí ẹnìkan wá mi kiri, ta lẹni náà? Ẹgbà wọn ọ̀rọ̀ tẹ sọ́njọ́ yẹn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ó fẹ́ daṣọ ogun rúra rẹ̀. Ẹ porúkọ Jésù. Nǹkan ń ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n ó ń dàbúrà. Nǹkan ń jó lábẹ́, ṣùgbọ́n kò fẹ́ káyé mọ̀. Èmi ò kúkú mọ̀ nǹkan kan gbà. Mo question mo bè lọ́wọ́ ẹ̀. Nǹkan kan ń ṣẹlẹ̀. Olótì o, olótì o, olótì o. Mo ní arákùnrin, ohun tí mò ń gbọ́ rèé, nǹkan ń ṣẹlẹ̀. Ẹ ṣàdọ́gbọ́n ó yí lẹ́yìn ìsìn, kò mọ bó ṣe máa rí pé pásítọ̀ ẹ wá o. Ohun tí mo dàbúrà lórúkọ Jésù, ohun tí ò ṣe báyé sọ tí mo dàbúrà, ohun tó ń bá mi kiri tí ò ṣe sọ fún èèyàn, ọ̀pọ̀lọpọ̀ tó bá sọ yẹ̀yẹ́ rẹ̀ dé tanu. Àwọn aláàyè lónìí lórúkọ Jésù, ó yá daṣọ àṣírí bo ayé mi sẹ́. Ó yá mú ìbànújẹ́ ayé mi kúrò, mú ìṣòro mi kúrò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tí a yóò gàn mí sí, ohun tí a yóò ṣe yẹ̀yẹ́ mi, bàbá, ní orúkọ Jésù, ohun ìtìjú mi, bàbá, táyé ní kó máa bá kiri rí pàtó kàtá dàlíù sàtóńbràdà. Ọlọ́run, mo tọ̀ wá láàárọ̀ yìí.
Yá, ẹ ṣẹ́gun fún mi. Ó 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 yá, ẹ ṣẹ́gun fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Màá kàn gbàdúà, a sì ṣorí ọ̀fẹ́, a máa lọ. Ẹni tó ń fi ògo ayé rẹ bọ́ ejò, kò yéèyàn kékeré ní pásítọ̀ yẹn sọ. Ẹni tó ń fi ògo ayé rẹ bọ́ ejò, lórúkọ Jésù, Olúwa kó ṣẹ́ lógun láàárọ̀ yìí. Gbogbo omi tó yẹ kó mu tí ayé òjò orí ọ tó jẹ́ tí òjò orí mu, èyí tí ó ń gbẹ ìyanu ń gbẹ ọ́, lórúkọ Jésù, mo ní kí Olúwa fún ọ mu. Òǹgbẹ rẹ kó dópin lónìí. Òǹgbẹ rẹ kó dópin lónìí. Ẹni tó ń fògo ayé rẹ bọ́ ejò sẹ́, lórúkọ Jésù, àtẹni tó fi ń bọ́, àtẹni tó fi ń bọ́, lórúkọ Jésù lónìí, lórúkọ Jésù, Olúwa kó ṣẹ́gun ẹ̀. Ẹnikẹ́ni tó bá ń fi ògo ayé rẹ bọ́ ẹranko yìí, lórúkọ Jésù, àtẹni tó ń fi ń bọ àti ejò náà, Olúwa kó tẹ̀ wọ́n rì. Ayé rẹ kìtẹ́lì àbósàtà kó kú ònú ìdààmú. Orí rẹ kó sọrí, ọwọ́ rẹ kó kàn láyé, ojú ò ní tì ọ́. Látòní lọ, lórúkọ Jésù, mo ní kí Olúwa kó ṣe ìgbédìde rẹ. Látòní lọ, lórúkọ Jésù, Olúwa kó ṣe ìgbédìde rẹ. Látòní lọ, lórúkọ Jésù, mo ní kó dìde. Rise up and begin to move forward. Rise up and begin to be blessed. Rise up and begin to be favored. Dìde fún oríire, dìde fún àṣeyọrí, dìde fún ìbùkún, dìde fún ògo, dìde fún ẹwà. Ní orúkọ Jésù, ayé rẹ ò gbúdọ̀ kọ̀. Ó yá, dẹnu ìbùkún. Ṣàmì dáadáa. Orí rẹ kò gbúdọ̀ kọ̀. Ó yá, gba ire. Ṣàmì dáadáa. Ọwọ́ rẹ ò gbúdọ̀ kọ̀. Ó yá, kó ṣoore láyé ní orúkọ Jésù. Ó yá, gbogbo èèyàn tí ń gbọ́ mi, ẹ wọ bírí lọ. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, ẹ wọ bí àṣeyọrí yín lọ. Olùdènà kó kúrò. Ó yá, ẹ wọ bí àṣeyọrí yín lọ. Mo dó lórí àṣẹ Ọlọ́run ni o. Mo dó lórí àṣẹ Ọlọ́run láàárọ̀ yìí, láàárọ̀ yìí. Mo dó lórí àṣẹ Ọlọ́run láàárọ̀ yìí, àárọ̀ yìí ni. Ayé yín ò gbúdọ̀ kọ́ tí n bá wí yìí. Ayé yín ò gbúdọ̀ kọ́. Àṣẹ Ọlọ́run ni. Orí rẹ ò gbúdọ̀ kọ́. Àṣẹ Ọlọ́run ni. Ní orúkọ Jésù, ó yá, dìde fún oríire. Rise up for something great in life. Ó yá, dìde fún ìbùkún. Ó yá, lọ wọ bí ìyanu rẹ lọ. Ọ̀nà àbáyọ rẹ kó là kankan. K'Olúwa kó daṣọ àṣírí bò ọ́. K'Olúwa kó daṣọ ògo ró ọ́. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ai Matalia ọmọlẹ́wà. Hi Masaida Waliamba Saida ọmọ ní ẹwà. Lípredo toko fradakata. Ojú ò ní tì ọ́. Lindiri boko papsundo kate. Melu teke brado tẹkẹtẹkẹtẹ. Ojú ò ní tì ọ́. Gbogbo yẹn tí ń bẹnu àdúrà yẹn, dìde fún rere. Ní orúkọ Jésù, ẹ dìde fún ìyanu. Àṣàlẹ̀ ń tẹ́ ẹ bá wá. Ó ṣàtẹ tẹ́ ń bọ́ lọ́rùn sọ. Lẹ́fi wọnú àdúrà yìí wá. Ọlọ́run ìpè. Àwọn èèyàn mọ̀ ti dé. Iṣẹ́ rẹ̀ rèé o. Lukaya bó ṣàǹdàyàbà. Lombrendo toko prando saida. Ọlọ́run ìpè. Àwọn èèyàn mọ̀ ti dé. Iṣẹ́ rẹ̀ mọ̀ rèé. O makali purisaida kaida. Munombre do toko ferosaida. Lipredo kate. Bàbá arúgbó ọjọ́ ni. Lipredekete. Iṣẹ́ kan lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ rẹ̀ rèé. Àwọn èèyàn ti dé ní orúkọ Jésù. Ó yá, ẹ láṣeyọrí. Ohun tẹ́ wá wá lórúkọ Jésù kó ní ìyanjú. Ohun tẹ́ bá Ọlọ́run sọ lórúkọ Jésù kó ṣeé ṣe fún yín. Ayé yín kó gbọ́ ohùn Olúwa lónìí. Ó yá, kó dìde. Likatiyaba. Let your life hear the voice of the Lord. Rise up and begin to manifest something great. Ó yá, dìde fún oore láyé lónìí. Gbogbo agbára tí ń dá ọ dúró, gbogbo agbára tí ń dènà rẹ, gbogbo agbára tí ń jà ọ́ lólè, Gbogbo agbára tí ń jíire rẹ mọ́ lọ́wọ́, ní orúkọ Jésù, agbára náà kó ṣègbé. Ó yá, ohun tó ń bá wá kó ṣeé ṣe. Ó lẹ́tẹ̀kẹ́ fradota. Ohun tó bá wá láàárọ̀ yìí kó ṣeé ṣe. Ohun tó béèrè kó rí gbà. Ogun ìdílé kó wọlẹ̀, ogun èèyàn kó wọlẹ̀, ìjì èèyàn kó dópin, ìbànújẹ́ rẹ kó tán ní orúkọ Jésù. Kí ayọ̀ rẹ kó pọ̀, ọwọ́ rẹ kó tó, ọwọ́ rẹ kó rí ìyanu. K'Olúwa kó fà ọ́ dìde, k'Olúwa kó fà ọ́ dìde. Ó yá, dìde wá, ó yá, dìde wá, lọ gbàbùkún rẹ, dìde gbàwé ìgbélú rẹ ní orúkọ Jésù. Dìde lọ ṣàṣeyọrí, dìde lọ ṣe ohun ògo ńlá. Andali àwo sàtà mọ́tò prodo tótòyà. Ojúmọ́ rẹ mọ́ bọ́ ọ lónìí ní orúkọ Jésù. Ojúmọ́ rẹ bọ́ ọ mọ́ bọ́ tọmọtọmọ. Ẹ̀mí gùngùn kọ́lọ́run kó fi tẹ́ ọ lọ́rùn. O ò ní kúkú àìtọ́jọ́ ní orúkọ Jésù. O ò ní kúkú àìtọ́jọ́, o ò ní sọnù ṣáájú rere rẹ ní orúkọ Jésù. Ayé rẹ ò ní dàrú. Andali àbò sàtà. Mo gbàdúrà fún yín gbogbo yẹn, ó yẹ gba ìtúsílẹ̀ lábẹ́ èdèkédè tó bá lè rí. Ọ̀rọ̀ àṣẹ ni, ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run ni, ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run ni. Lábẹ́ ìdèkídè tó bá wà lọ́wọ́lọ́wọ́, lábẹ́ ohunkóhun tó bá wà, lábẹ́ agbára kágbára tó bá wà, lábẹ́ ọwọ́kọ́wọ́ tó bá wà lónìí, in any situation of life, in any situation of life that you find yourself, in anything that is going on in your life, èmi sọnù agbára Ọlọ́run, torí pé o wà ní àdúrà ẹ̀ láàárọ̀ yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, gba ìtúsílẹ̀. Ọlọ́run, lórúkọ Jésù, gbogbo èèyàn tí ń gbọ́ mi, everyone that you are hearing me, I don't know what you are passing through. I don't know what is passing through you. I don't know what is happening in your life. Èmi ò mọ tó ń ṣẹlẹ̀ sí ọ, ṣùgbọ́n torí pé o wọnú àdúrà ìwá pé olóòfẹ́ lè mọ́ o, ó ní wọnú àdúrà ìwá pé ogun tó ń lé ọ ká ò fẹ́ mọ́, torí pé o wọnú àdúrà ìwá pé àníṣe ò fẹ́ dààmú mọ́, torí pé o wọnú àdúrà ìwá olóòfẹ́ wà àṣetì mọ́, torí pé o wọnú àdúrà ìwá ò fẹ́ ìpọ́njú mọ́, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, gba ìtúsílẹ̀. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, níbo lẹ wà? Iṣẹ́ ti kàn yín lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Ẹ lọ bá wọn, gbogbo àwọn tí mò ń tó ń gbóhùn mi lọ́wọ́, ó yẹ bẹ̀rẹ̀ sí bọ́ aṣọ ìbànújẹ́ dànù. Ẹ tú wọn sílẹ̀ lọ́wọ́ àṣetì, ẹ tú wọn sílẹ̀ lọ́wọ́ ìpọ́njú, ẹ tú wọn sílẹ̀ lọ́wọ́ ìtìjú. Ohunkóhun tí ń ṣẹlẹ̀ ní ayé wọn tí ò múnú wọn dùn, lọ́wọ́ àìrọ́mọ bí, lọ́wọ́ àìrọ́kọ, lọ́wọ́ àìláṣeyọrí, mo sọ tàṣẹ tàṣẹ ni, àṣẹ Ọlọ́run alààyè ni, mo sọ tóhùn tóhùn ni, ohun Olódùmarè ni, ní orúkọ Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Alágbára náà tó dúró lórúkọ Jésù kó wọlẹ̀. Èèyàn kàtó lóhùn ò ní gbà kọ́ lọ́run kó mú sùn, kó fi ṣàtẹ̀gùn ní orúkọ Jésù, kó fi ṣàtẹ̀gùn. Lẹ́tà ayọ̀ rẹ kó dé. Mèṣídàbò kó pèrò sàdá mẹnundi brondo tó pèrò sẹ́tẹ̀ màwúkà tíkì dìbò hóńdà lè prendo tó kó pèrò sàdá màtó prèdó kàtà. Káfíńrè wọ́ọ̀rí, káfíńrè fún ayé rẹ nẹ ní orúkọ Jésù. Mo ní káfíńrè wọ́ọ̀rí, mo ní káfíńrè fún ayé rẹ nẹ ní orúkọ Jésù. Mo ní káfíńrè wọ́ọ̀rí, mo ní káfíńrè fún ayé rẹ nẹ. Ọ̀nà àbáyọ rẹ kó là, ọ̀nà àṣeyọrí rẹ kó là, ọ̀nà àbùkún rẹ kó là. Mo ní kó rí ṣe, mo ní kó rí mú, mo ní kó rí gbà, mo ní kó rí ṣe, mo ní kó rí mú. Ẹ̀gàn rẹ dópin látòní lọ, látòní lọ, ó dẹni yìí. Ṣàmì dáadáa. Látòní lọ, lórúkọ Jésù, ó dẹni yìí. Látòní lọ, lórúkọ Jésù, ó di ẹni yìí. Látòní lórúkọ Jésù, ó di ẹni yìí. Ẹ̀gàn rẹ dópin. Ohun tó ti sọnù padà wá ní ìlọ́po méje ni. Ohun táyé sọ pé ó ti tán fún ọ, Olúwa gbé dé. Ó yá, lọ rí ṣe, lọ rí gbà. Lẹ́tà ayọ̀ rẹ dé, ìbùkún wọlé tọ̀ wẹ́rẹ́. Wàá rí tiẹ̀ bí. Ṣàmì dáadáa. Mo ní wàá rí tiẹ̀ bí lábẹ́ àkóso orí ọ̀fẹ́ yìí. Wàá rí tiẹ̀ bí ní orúkọ Jésù. Mo ní lábẹ́ àkóso orí ọ̀fẹ́ yìí, ó yá, lórúkọ Jésù, títí ẹ di mímọ̀ fáyé. Àǹdàlì àwùsà wàlẹ̀ àwùndàgùdà lè vrendo tó fèrèwòtà lè sendo brando tekete mayado boko perusada Le frendo to preosati, vado fado tate, le brendo to pero shate, le brando teke. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀, ojú ò ní tì ọ́. Gbogbo àwọn tó wọ̀ pé àdúrà ni, àdúrà ni, lórúkọ Jésù, lójú wọn kádùá ẹ gbà, àdúrà rẹ kó gbà, ọ̀tá rẹ yóò kábàámọ̀ kẹ́yìn. Jésù Olúwa wa, àmín. Ṣàmì lẹ́ẹ̀kan sí, àmín. Ṣàmì lẹ́ẹ̀kan sí, àmín. Ṣàmì lẹ́ẹ̀kan sí, àmín. Tó o bá gbàgbọ́, Olúwa ti ṣe fún ọ. If you believe, the Lord has done for you. Tó o bá gbàgbọ́, Olúwa ti ṣe fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ yóò ní ẹ̀rí láti ìsinsìnyí lọ. Ọ̀pọ̀lọpọ̀ wàá bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí orin láti ìsinsìnyí lọ. Ìwọ tó wà ní àdúrà yìí, Olúwa ní ó mú ìdádúró kúrò ní ọ̀nà rẹ. Ìdádúró, Olúwa ní ó mú kúrò ní ọ̀nà rẹ lónìí. Ayé ò dá ọ dúró mọ́. Ìwọ tó wà ní àdúrà yìí, ẹ̀dùn ẹ̀kan rẹ tó sọ fún èèyàn yìí, Olúwa ní pé òun ó sọ di mímọ̀ fún ayé. Ẹnìkan wà ní àdúrà yìí, ó ní ẹ̀dùn ẹ̀kan rẹ ó sọ fún èèyàn kankan. Ẹ̀dùn ọkàn mímọ́ tó ń gbàdúrà fún tó bá yàn kan sọ, Olúwa ní pé òun ó sọ di mímọ̀ fún ayé o. Ẹ̀dùn ọkàn, that very thing that is in your heart that you never discuss with no one, ó bá yàn kan sọ́rí, ṣùgbọ́n ẹ̀dùn ọkàn rẹ ni. Olúwa ní pé òun á sọ ẹ̀dùn ọkàn yẹn, òun á sọ di mímọ̀ fún gbogbo èèyàn. Ẹ̀mí bí ọ̀pọ̀lọpọ̀ míì torí pé kò tí ì ṣẹlẹ̀, kò fẹ́ sọ. Ẹ má ti sọ, má ti sọ, má ti sọ. Kí ló dé tí ò fẹ́ kó má sọ? Ẹ kí ló dé tí ò fẹ́ kí n sọ? Èmi tí ì fẹ́ kán mọ̀ síbi kíni. Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run bá gbé síta tó fi tó dàyanu lù ọ́, mi ì fẹ́ sọ fún yín tẹ́tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti ọ̀nà yẹn ti là. Torí ìyanu dé, ó ṣe é sọ. Story mi ò ṣe é sọ nígbà tí ò tí ì ṣẹlẹ̀. Hallelujah. Story mi ò tí ì ṣe é sọ nígbà tí ò tí ì rí. Ìgbà tó bá ṣẹlẹ̀, ló máa dùn dáadáa. Ọlọ́run ti dá mi lóhùn náà, wọ́n ti fún mi iṣẹ́ yẹn. Ọlọ́run ti dá mi lóhùn, mo ti rọmọ bí láyé. Mi mọ̀ ó ṣe é sọ. Ẹ̀dùn ọkàn yẹn, Olúwa kó sọ di mímọ̀ fún ayé, kó fi ìyanu pàdé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Aláàánú tó ń bọ̀ ní ọ̀nà rẹ lórúkọ Jésù kò dé kankan. Aláàánú tó ń bọ̀ nínú ayé rẹ lórúkọ Jésù, mo ní kó rí, kó rórí ọ̀fẹ́ gbà. I have 3 minutes. Kó rórí ọ̀fẹ́ gbà. I have 3 minutes, 3 minutes. Kó rórí ọ̀fẹ́ gbà. I'm looking at time, 3:27. I have 3 minutes. Kó rórí ọ̀fẹ́ gbà, kó rórí ọ̀fẹ́ gbà. Àánú kó dé, àánú kó dé, àánú kó dé. Kó rà àánú ńlá gbà. Jésù kó ṣe ìyanu nínú ayé ẹ. Ohun gbogbo tó ti ń wá, tó ti ń gbà ládùúà ní ìrọ̀rùn, kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Olúwa kó ṣe ọ lóore ńlá o. Abániṣe ti bá ọ ṣe tiẹ̀, ẹlẹ́gàn ayé rẹ dópin. Abániṣe ti bá ọ ṣe tiẹ̀, Olúwa bò ọ́ láṣìírí oríire, ojú ò ní tì ọ́. Jésù Olúwa wa, àmín. Wàá rà àánú gbà níbi tó ń lọ yẹn. Wàá rà àánú gbà níbi tó ń lọ yẹn. Má bẹ̀rù. Wàá rà àánú gbà níbi tó ń lọ yẹn. Wàá rà àánú gbà níbi tó ń lọ yẹn. Wàá rà àánú gbà níbi tó ń lọ yẹn. Ọmọ yẹn yóò di ohun rere mọ́ ọ lọ́wọ́. Ò ní dààmú lórí rẹ̀. Lórí ọmọ yẹn, ọmọ yẹn á yanjú mọ́ ọ lọ́wọ́. School tán ti rí pé wíwá tán ti ń wù bí nǹkan yẹn ní school yẹn náà, á dẹni ògo níbẹ̀.
Ẹ o ní school yẹn náà á dẹni yìí mbẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. 2 minutes. Àmín. Ibi tó ti fẹ́ kọjá, ibi tó ti fẹ́ kọjá sódì kejì. Má wọrí, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe mú ọmọ Ísírẹ́lì kọjá. Ìtọ́kọjá ní ìyàngbẹ́lẹ̀ létí òkun pupa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run mú ọ ká, ó mú ọ kọjá lónìí. Ìyanu rẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láago 6. And also by God's grace, next week we're going to return back to our time. I know I waited. Ẹ má bínú, mo gbẹ́ nìkan, pastor, time ti lọ. So this pastor, you don't have an actual time. There's actual time. Sometimes I set up, sometimes do things happen. Hallelujah. So let us put in mind that the prayer continue by 6. Tomorrow is Wednesday. So you know that Wednesday we only have one section in the morning. Hallelujah. And the Lord Jehovah God will strengthen. And also let us put in mind our fasting and prayer is coming. Àdúrà àwẹ̀ àtàdúrà ń bọ̀. Mo ti ń sọ mo I'm preparing your mind. I'll just announce to us to get ready. And it's going to be like 2 days. The third day, be able to break our fast, and but in your own capacity. So mọ̀ pé àdúrà rẹ̀ yóò sì gbà. And also, if you want to be a blessing, which I encourage everyone to do, we need your support to carry this on, to be able to do certain things here on this ministry. You can use our avenue, Zelle, Cash App, Santander Bank. Those in London or Europe, you can use Santander Bank. And also those in Nigeria, you can use First Bank. Just be a blessing to let the work continue. And I know that Jehovah God will surprise you in Jesus' name. Lórúkọ Jésù, lórúkọ Jésù, òjò kì í rọ̀ ká má rí ògo rẹ̀ o, ká má rí pasẹ̀ rẹ̀ bàbá. Àdúrà yìí láàárọ̀ yìí jẹ́ kó mú ire bá àwọn èèyàn yìí. Àdúrà yìí, gbogbo ibi tẹ́ bá rán sí, lórúkọ Jésù kó lọ bẹ̀. Àdúrà yìí lórúkọ Jésù kó lọ mórí ayé yín wá o. Ẹ wọ Ọlọ́run kó farahàn nú ayé yín. Kó lọ kó ṣàánú fún yín. Kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àdúrà rẹ ti gbà o. God bless you. See you.